Ká mọ̀ ṣe
Ẹlẹ́dùn ní kájọ ṣe.
Ní kájọ ṣe.
Ọ̀tá lè
Bẹ́ẹ̀ni débi kan àfi parun.
Ṣébí ẹ̀pọ̀ ló yẹ kájọ ní.
Àgbògbò akọni.
Ó yọ ọ̀rùkú lálá ń gbóná fẹlifẹli jẹ́. Rẹ́kọ̀d tuntun yẹn lẹ́ ń gbọ́ yìí o. Tọ́pẹ́ Nautica. Ọmọ ìyá ayé Authority One. Chief Amúlùdún of Àgbàdo Kingdom. Àkọlé rẹ́kọ̀d tuntun yìí ní Golden Son of Fuji. Gbogbo èdè àìyedè bá mi sí omi ò tó lágbólé Fuji ti dọ̀rọ̀ àná. Tọ́pẹ́ Nautica kẹnu borí kọ pabọ́ọ̀lù. Rẹ́kọ̀d yìí kọjá fẹnuròyìn. Golden Son of Fuji la kọ́lé ẹ̀. Ẹ tún gbà.
Wọn ò lè rà lábì Àjíbọ́lá kí n má tẹríba. Wọn ò lè róṣù bá Sáyídì kí n má tẹríba.
Ìkótó lélẹ̀ ìgbé sọ́kẹ́.
Ó mọ ní ọ̀gá mi lóṣù bá mi Sáyídì. Wàláyé ọ̀gá mi làlàbí mi Pasuma.
Ó yẹ jẹ́ kán mọ̀. Àwọn tá a lè títí ń gbọ́. Eléyìí kún ṣọṣọ. Torí ti lu àlùjọ chart buster. Tọ́pẹ́ Nautica Authority One gángan. Àti Golden Son of Fuji. Rẹ́kọ̀dì yẹn ti jáde wìtìwìtì ló ń tà. From the stable of Fear Entertainment. 105 Àgbẹ̀ Road, Abúlé Ẹ̀gbá, Lagos. Telephone 08140003736. Latest record Tọ́pẹ́ Nautica. Tó gbé àkọlé ẹ̀ ní Golden Son of Fuji. Omi gbòòrò jigijigi. Ó ti jáde. Grab your copy now.
Orí.